Bí kì í bá ṣe Ọlọ́run tó kó àwọn aráàlú Adó-Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì yọ, bóyá ọlọ́tọ̀ ni ìròyìn tá a bá máa gbé jáde báyìí o, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kí àwọn ọmọ Yorùbá, pàápàá àwọn aráàlú Adó-Èkìtì, kí wọ́n wà nínú ìbànújẹ́ àti ọ̀fọ̀ ńlá báyìí, pẹ̀lú bí àwọn àṣírí àwọn ọkùnrin méjì kan tí ìgbàgbọ́ wà pé Fúlàní ni wọ́n, ìyún Adamu Abdullahi, ẹni ọdún 46, 46 years of age, àti Haruna Musa, ẹni ọdún 67, 57 years of age, bó ṣe tú nígbà tí wọ́n bá àdó olóró, ìyún explosive, tí ó jẹ́ bí bọ́ǹbù tó máa ń gbaná gbà ó, tí wọ́n ṣe bá rẹpẹtẹ lọ́wọ́ wọn ní ìlú Adó Èkìtì, tó sì jẹ́ pé wọ́n ti fojú wọn ba ilé ẹjọ́. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé nínú oṣù kẹfà tá a wà yìí, ìní ọwọ́ màtí Adam Abdullahi àti Haruna Musa ní ìlú Adó Èkìtì pẹ̀lú àwọn àdó olóró tó lè ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tó sì lè ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́, iná mà bá lọ́wọ́ wọn, tó sì jẹ́ pé ńgbà tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kátàkátà ni wọ́n ní àwọn Fúlàní méjèèjì náà ń sọ. Èyí ló má sì jẹ́ kí wọ́n gbé wọn lọ sí tẹ̀sán àwọn ọlọ́pàá. Ó tó wá di pé nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ìní wọn fojú wọn ba ilé ẹjọ́ ní ìlú Adó Èkìtì. Bó tilẹ̀ jẹ́ wípé agbẹjọ́rò àwọn afurasí náà ó bẹ̀bẹ̀ wípé kí wọ́n fún àwọn méjèèjì ní bẹ́ẹ̀lì, nítorí pé òun lè fi dá wọn lójú pé wọn ò ní sá lọ, ṣùgbọ́n tí onídàájọ́ ilé ẹjọ́ náà, onídàájọ́ Ọlánrewájú Owólẹ̀ṣọ́, ó sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 29 oṣù keje tá a wà yìí, di 29th of July 2024, tó sì fún ẹnì kọ̀ọ̀kan àwọn afurasí náà ní bẹ́ẹ̀lì 500,000 náírà, ₦500,000, pẹ̀lú onídùúró méjì. Ṣá ọ, látìgbà tí ìròyìn ti jáde ní inú ọ̀pọ̀ àwọn ọmọ ìlú Adó Èkìtì àtàwọn ọmọ Yorùbá máa ti ń dùn wípé àṣírí àwọn oníṣẹ́ ibi náà tú, nítorí tí wọ́n ní wọn ọmọ tí wọ́n fẹ́ fà àwọn àdó olóró náà ṣe, àti pé bí wọ́n bá lọ yin àdó olóró náà, ohun tí à ń wí kọ́lá ọ̀bá máa wí, nítorí pé ọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá ni kò bá ṣòfò ní ìlú Adó Èkìtì púpọ̀.